Pọ̀.
Méjì péré ni.
Lédè tí wọ́n jẹ́.
Swahili àti English ni wọ́n máa sọ.
Ẹni?
Swahili.
Swahili. Ok, àti èdè Gẹ̀ẹ́sì.
Gẹ̀ẹ́sì.
Ẹ̀dá kò burú. Swahili wàá lè tẹ̀ sọ́hun.
Swahili ni tí mo sọ yẹn.
Fila kílẹ̀ gbé?
Filakopia Azuri.
Filakopia Azuri.
1,000 shilling.
Lẹ́tọ́rọ̀ náà. Ìtòkè tí la yìí ti ń lọ bí 2,000 shillings báyìí o.
Ẹ rí i pé mi ò kọ́kọ́ fẹ́ lo fìlà sẹ́. Aṣọ yẹn mo mọ̀ kó máa gbé jáde.
Gúúsù ọ̀gẹ́ ti sáìsì láàárọ̀ yìí.
Mo lo ṣùkùbà ṣóde, slippers ló bá dé.
Slippers lọ bá dé láàárọ̀ yìí. Orílẹ̀-èdè Tanzania náà ní náà kò ní tí wọ́n fẹ́ bá dé náà nù, kò sí wàhálà. Ẹ jẹ́ àgbọ̀n tó ṣẹlẹ̀.
Abari Azobo.
Àbáyá kínni?
Abari Azubo.
Àbárí.
Azubo.
Azubọ̀.
Kẹ́hìn náà máa ní Azubo Njema.
Azubọ̀ Njema.
Yẹn ni pé good morning.
Azubọ̀ Njema.
Ìdíje Europa League tó láǹfà láti wáyé lánàá, ikọ̀ Rangers wọn àti Alaska tàmí ayọ̀ ẹlẹ́yin òdo òdo ní àwọn ọmọ òró ò lè gbàgbé àná o. AJK lánàá, Fenerbahce nàbí ẹni máa kú 5-2 ni. Galatasaray fi àjẹ Randers látòlédè Denmark pẹ̀lú àmì 2-1. AZ Alkmaar òun yẹ̀yẹ́ Celtic pẹ̀lú àmì 2-1, àmọ́ Celtic àwọn ti kógun jáǹtì
Wọ́n ti qualify ni.
Ẹ bọ̀ sẹ́nu kìnìún mi.
Múra kankan.
Ẹ ó dà, kò sí wàhálà. Slovan Bratislava òun àti Olympiacos 2-2 náà ni. Bákan náà ikọ̀ Slavia Praga òun rí yàrá lọ́wọ́ Legia Warsaw pẹ̀lú àmì 2-1. Ìdíje Europa Conference League tó láǹfà láti wáyé lánàá, AS Roma ó fi àjẹ Trabzonspor pẹ̀lú àmì 3-0. Copenhagen fi àjẹ Sivasspor àmì 5-0. Amabi lánàá òun fi penalty oyè náà kọ Basel pẹ̀lú àmì 3-2. Maccabi Haifa ó fi àjẹ Neftchi Baku látòlẹ̀ Azerbaijan 4-0 ni. Bákan náà Rosenborg, ikọ̀ Rennes tó fi àjẹ 3-1. Aberdeen, ikọ̀ Qarabag fi àjẹ pẹ̀lú àmì 3-1. Tottenham fi àjẹ Divera látòlẹ̀ Portugal 3-0. PAOK Thessaloniki ó fi àjẹ Rijeka pẹ̀lú àmì 2-0. Bí nǹkan ṣe lọ nìyẹn lánàá. Nwakeri.
Nwakeri.
Nwakeri ǹjẹ́ màálé máa sọ.
Nwakeri Njema.
Njema.
Tó ti tẹnu.
Goodbye.
Ẹ̀yìn àbáyá àbí kílẹ̀ pé tẹ̀ kan táwọn obìnrin máa wọ̀.
Èwo mẹ́?
Ẹni àbáyá Azuri àbí nǹkan.
Abaya kan filakopia azuri.
Àbáyá náà tó ti wà ń bẹ̀.
Kò sábàáyà bẹ́ẹ̀ o.
Èmi mo fi yan.
Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ yóò sí o.
Àgbogbo tẹ́ ẹ fẹ́ sọ fẹ́ ju àbáyá yìí. All right. Pápá nítorí àkókò ẹ̀ mẹ́ẹ̀ lọ jìnnà. Ẹ wá ka group stage UEFA Champions League àbí òsì lọ́wọ́ yín bẹ̀ yẹn ni. Ẹ wá ka bí wọ́n ṣe wà lórí, torí wọ́n ti pín, wọ́n ti yí koto lánàá. Wọ́n ti yí koto lánàá ìdíje UEFA Champions League.